Hello, mo kí wa, mo kí wa o. Yéé, pressure ti wà, wà lẹ́yìn gbébò mọ́, pressure ti wà, wàhálà ti wà. Ṣó fẹ́ gbọ́? Tension gan ti wà. Bàbá Ọbásanjọ́ ni o. Bàbá Ọbásanjọ́, breaking news, breaking news. Bàbá Ọbásanjọ́ ti sọ nínú pépà. Wọ́n ní níbi tí ọ̀rọ̀ election yìí máa dé, wọ́n ní nǹkan tó bá máa gbà làwọn máa fún. Tó bá jẹ́ the last thing táwọn máa ever ṣe, táwọn máa fi jẹ́ Ọlọ́run nípè, àwọn máa make sure wípé wọ́n gbé Òbí síbẹ̀, yìí pé history làwọn fẹ́ kọ́ o. History táwọn fẹ́ kọ́ yẹn, àwọn máa make sure yìí pé history yẹn àwọn kọ́, bó jẹ́ last drop of his blood ni. Ó ní it's no more about Obi, it is about òun àwọn gangan, ìyẹn Ẹbọra Òwu gangan gan, láàrin Ẹbọra Òwu àti Tinubu. Mo rógo, mo fọ́, mo gbé, mo fọ́ o. Ǹjẹ́ fẹ́ gbọ́? Bàbá Ọbásanjọ́ ni o. Wọ́n ní kán gbà wá, kán gbà wọ́n lọ́wọ́ Tinubu o, tó rán about 78, 78, almost 80 people sí àwọn kan wá máa bẹ àwọn wípé kán withdraw endorsement tán fún Obi, kán fún APC. Bàbá Ọbásanjọ́ ní APC, APC ilé èṣù, ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ ọ̀daràn, ẹgbẹ́ terrorist, ẹgbẹ́ olè, payanpayan, gbogbo oríṣiríṣi nǹkan, wípé drug addict ní. Ó ní Tinubu wá lórí láyà, ó dúró, ó ń grant interview lórí live show, ó sọ wípé Ọbásanjọ́ is the most greatest rigger of election in the history of Nigeria. Ọbásanjọ́ ti pariwo, ó ti yarí tán. Bàbá Ẹbọra Òwu ti yí pé o. Wọ́n ní níbi tán bá dé yìí sìn, wọn àwọn ò fẹ́ gbọ́ nothing, nothing, àfi kíkí ni nǹkan tán fi jẹ́ the greatest election rigger Nàìjíríà, wọ́n fẹ́ fi proof ẹ̀ fún Tinubu. Tó bá jẹ́ pé òun ni ló máa jẹ́ the last iṣẹ́ táwọn máa execute ní Nàìjíríà. No Obi, no nothing. Ṣe gbọ́ pé bàbá Pa Adébánjọ náà sọ pé wọ́n gbé fòbí, Nàìjíríà ti lọ, ó ti wá ṣẹlẹ̀ happen. Ǹjẹ́ ìwọ àtẹ̀mí jọmọ̀ wípé láéláé àwọn northerner ò ní fẹ́ gbé fáwọn ọmọ Yíbò? Àtíkù ní candidate wọn, àbí kẹtọ́ bá fẹ́ ṣe rádaràda kí wọ́n lè fi Ṣètìmá sí later, wọ́n á kọ́kọ́ fi ṣàlò Tinubu ná kán tó yánkè yẹn sẹ́gbẹ̀ẹ́ kan bọ́ àwọn tí southerner. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, àti ṣiṣẹ́ gan-an, àti ṣiṣẹ́ gan-an. Ọlọ́run ọba ń gbọ́, àbó ògbọ́ ni. A ti fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn southern leader, both the Biafra and Yorùbá Nation, a ti fún wọn ní fúnkúfún, wọn ti ń fọ̀fọ̀kúfọ̀. Ẹ̀rí tí wọ́n dúró tán, dúró tán pa àbẹ́yìn ojú òtí àbẹ́ ẹ̀rí ìtìjú, ẹ̀rí ìtìjú, ẹ̀rí àwọn ọba APC. Ẹ wá wo kábíyèsí ọba Ọ̀jájá bó ṣe ń ṣe nàgbẹ̀nàgbẹ̀ níwájú. À ó mà ṣe o. Ṣé àkèrè yàn bá bàbá Ọ̀jájá sọ̀rọ̀ ni? Bàbá Ọ̀jájá mà ti di movie actor. Ọ̀ ò tí ì gbọ́, wọ́n ti lọ act ní Hollywood. Mi ìdẹ́ṣeré o. Láìpẹ́ láì jìnnà, wọ́n á release movie yẹn. Ìwọ náà á rí i pé ọba Ọ̀jájá Ògúnwùsì the Second, movie actor ni o. Ṣebí wọ́n lọ catwalk lọ́jọ́ sí náà, forí adé catwalk, wọ́n ti forí adé shoot movie. Kò sí wàhálà, èèbà ṣẹlẹ̀ happen. Ṣé wàá fẹ́ gbọ́? Ìwọ tó fẹ́ lọ para ẹ̀ torí Tinubu, tó ló fẹ́ ṣe one thing one thing torí o jẹ́ MC Caucus ọ̀ọ́ MC wá bí wọ́n ní kó gbé ṣanlẹ̀. Ẹ̀yin náà ẹ̀ wò ó, àwọn tí àwọn road transport workers ń sìn, àwọn public vehicles, transport vehicles, wọ́n ti fẹ́ daṣẹ́ sílẹ̀. Ṣé ó ti gbọ́? Iṣẹ́ ọ̀sẹ̀ kan wọ́n máa tó dá sílẹ̀. Ìgbà wo náà fẹ́ bẹ̀rẹ̀? Ẹ̀hẹ́, wọ́n ti fẹ́ daṣẹ́ lẹ̀. Wọ́n ní iye levies tí àwọn MC tí wọ́n fi ń já ticket tán, levy wọn ní everyday ó ti pọ̀jù. Àti ẹ mọ̀ pé wọ́n ṣe ní last year tán strike, I think about few days. Wọ́n ní látìgbà yẹn náà tán ti call ẹ̀ off, wọ́n ṣe ń jẹ́ the same thing, ó tún lọ sókè sí nísìnyí. Wọ́n lórí ti ń ta àwọn níbi tán bá dé, àwọn ò já levies, wọn ò já ticket òfò àtàdánù kankan. Ṣé ó ti wá gbọ́? Lọ dìbò fún Tinubu. Ó tí ì rí nǹkan kan, ó tí ì rí nǹkan kan, wèé rí nǹkan kan. Àwọn tó máa ṣó yín, Tinubu ò tí ì become president nìyẹn. Ìwọ jẹ́ kí Tinubu become president, bóyá ló máa ní oore ọ̀fẹ́ lá. In fact, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ public transporter, ẹ máa máa ṣiṣẹ́ bí erin, ẹ mọ̀ jẹ̀jẹ̀ ìrírí, torí àwọn tó máa àwọn MC náà máa máa gbowó yín. MC á sì máa fowó yín, á máa kó fáwọn ọmọ Nollywood kan máa fi shoot movie. Àbí kò tí ì yé yín? Àṣírí ti padà tú, àṣírí ti padà tú. Ìkan lára àwọn ọmọ Nollywood ti pariwo síta ńgbà tó fẹ́ hàn lè mọ àwọn colleagues ẹ̀. Ó ní, "Ẹ gbà mí, wọ́n ní kí n wá lọ ṣe campaign." Ó lóun ò ṣe campaign. Movie tóun ṣe yìí, òun ò lè ṣe babaláyé, òun ò ṣaṣẹ́wó kọ́ fòun lẹ̀. Àṣẹ gbogbo àwọn tẹ́ rí inú Nollywood tó lọ campaign fún Tinubu, àṣẹ ìṣèbà ọmọ ní.
Mo rógò tá a bá sọ fún yín, pọ̀pọ̀lọpọ̀ wọn olóòórùn ni wọ́n. Wọ́n yóò Coca-Cola ni wọ́n, ọmọ àlè ló pọ̀ jù láàrin wọn. Ṣé owó tí wọ́n wá gbà tán fi ń campaign yẹn, wọ́n tí ì ná tán àbí? Wọ́n tí ì ná tán àbí? The most important thing ni wípé ọ̀rọ̀ tó wà lẹ̀, ìwọ àtẹ̀mí ó ya àfọ́kùgò tó dúró tìkanra tìkanra, jẹ́ ká let go. Jẹ́ ká jọ ṣe kí ni, ká dúró, ká máa wò báyìí, rán ojú ẹ̀ o. 3DD ni o, 1000 wax, kájọ máa wo bó ṣe ń lọ. Ẹ ó máa di àwa wí tán. Jídé Sanwó-Olú, ìwòyí láàárọ̀ òṣẹ̀ṣẹ̀ wá ń pín. Kí ló kó sínú nylon yẹn gan tó ń pín kiri? Kò sí lọ àtiwọ́ àti nylon wèrè tó ń pín kiri, ó ń rùn. Ibo lẹ wà nígbà tí palliative tẹ lọ kó palliative pamọ́ lẹ́yìn tó jẹ́ pé lójú ikú, lójú ikú tí COVID-19 wà, tẹ́bi ń pa àwọn èèyàn, tí ò sí oúnjẹ, tí wọ́n lè jáde, tí ò sí kankan tó yẹ kẹ́ kó oúnjẹ síjẹ síta? Ordinary Indomie, Indomie ẹ lọ kó pamọ́, ẹ ṣẹ̀ wá ń sunkún orí burúkú sìn. Ẹ̀yin tẹ́ ẹ kó Indomie pamọ́, akọ̀m tẹ́ṣẹ̀ wá fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ fì fún àwọn masses. It's all lies, nítorí kẹ́ lè dìbò second term fún Tinubu, fún Fáṣọ, ẹ kí lorúkọ ẹ, Jídé Sanwó-Olú àti Tinubu náà ni. Kò sí nǹkan míì. Tó o bá bá wọn gba báàgì yẹn, ayé ara ẹ ló ń ṣe, ayé ara ẹ ló bàjẹ́. Up Yorùbá Nation! Yes, Yorùbá Nation to the world. Bẹ́ẹ̀ ni o, ibi tá a fẹ́ gbin obì sí, obì máa padà lálẹ́ lu ń bẹ́ẹ̀. Ẹ̀yin Yorùbá Nation, ẹ yẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Bẹ́ẹ̀ ni ọ̀run jàjà wá, ó lóun fẹ́ fi òpè dààmú ọlọ́gbọ́n. Ọbásanjọ́ ti takú báyìí sìn, ó ti ní láyé kò ń ṣojú ẹ̀mí òun náà ṣe máa gbé ìbò fún Tinubu. Òun máa bá wọn po nǹkan tó bá máa pò ní. Tinubu náà báyìí, òun gan ti sọ wípé òun ready àti fight dirty, kó pora ẹ̀mẹ́rẹ̀ bíi tẹlẹ̀dẹ̀ bíi ẹlẹ́dẹ̀. Ó ti tán náà nìyẹn. Ibo la fẹ́ já sí? Ọlọ́run, Yorùbá Nation all the way, Yorùbá Nation to the world. Ọlọ́run ó ga ní ọjọ́ ọmọ Yèmí ìmá Yèmí. Ṣó ti bá mi subscribe sórí YouTube channel? Tó bá ti subscribe, kí ló ń ṣe? Gbé ṣánlẹ̀ náà, ṣe normal. Support my brother, bá mi subscribe, bá mi pe mummy, daddy, uncle, colleagues, àwọn ọmọ mi ní kó bá mi dọwọ́ bò ẹ, bá mi subscribe. Má wàá gbàgbé tí mi ò rántí sọ yàn àbẹ́lẹ̀ tí mo sọ tí ìwọ náà fẹ́ sọ àwọn nǹkan sí, bá mi kọ síbi comment section, torí mo máa kà, mo dẹ̀ máa mú nǹkan tí mo fẹ́ mú bẹ̀. Ẹ ṣeun gan ni o. Yorùbá Nation to the world.